Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Àwọn tó wà ń bẹ̀ pè mí níbi tí wọ́n ti pa pásítọ̀, bóyá pásítọ̀ méjì wọ́n pa, ṣùgbọ́n pásítọ̀ Arẹ́gbẹ́ làwa mọ̀ tí wọ́n pa, ẹni tá a mọ̀ dáadáa ni. So lára àwọn tí wọ́n wà ń bẹ̀, wọ́n wá pè mí, wọ́n dẹ̀ ṣàlàyé fún mi. Ọ̀dà èmi ń tèmi, èmi ò kì í fẹ́ mú ìròyìn òfegè wá báyìí èèyàn mi. Mo wá ní àwọn tí wọ́n wà ń bẹ̀ ńgbà tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ ńkọ́? Wọ́n ní wọ́n wà. Ọ̀dà ẹ jẹ́ ń bá kan nu wọn sọ̀rọ̀ kó ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ gangan, because lọ́jọ́ yẹn wọ́n ní wọ́n sọ pé káwọn mú, bóyá wọ́n ní káwọn mú 15 million wá, wọ́n ti wá rí bóyá 8 million or 9 million. Wọ́n wá ní kán kó yẹn wá, wọ́n kó lọ, wọn wá release àwọn èèyàn yẹn, wọ́n wá ní kán tó lọ́ máa dáwó sí i. Ṣùgbọ́n tán ṣàlàyé fún mi, mo record explanation yẹn, ṣùgbọ́n ẹni yẹn wá ní kí n dúró o, ọba ìlú yẹn o, àwọn máa bá wọn sọ̀rọ̀. Ok, mo wá béèrè lọ́wọ́ wọn, èmi tiẹ̀ múra láti ṣe program lálẹ́ ẹjọ́ náà lórí ẹ̀. So mo wá ní ọba tẹ́lẹ̀ fẹ́ bá sọ̀rọ̀ ẹ̀ tí bá wọn sọ̀rọ̀ tán, wọ́n wá ní kí n ní sùúrù, kí n ní sùúrù, kí n ní sùúrù. Mo rí i pé wọn ò fẹ́ sọ nǹkan kan pa ẹ̀ mọ́. Logic dẹ̀ ni. Kí ni logic tán lò? Ò ní wípé possibly ẹ̀rù lè máa ba àwọn bàbá yẹn pé táwọn bá ti sọ̀rọ̀ ń pa ẹ̀, àwọn ajínigbé yẹn máa bínú, kán má lọ sàwọn èèyàn wọn ń jàǹbá. Orí wọn pé wọ́n mọ nǹkan tó ń ṣe. So ìdí tí ọ̀dẹ̀ jẹ́ kémi náà sọ̀rọ̀ ń pa ẹ̀ nìyẹn, kó má dàbí ẹni pé mo bà existing protocol jẹ́, mo wá lọ fi tọ̀dọ̀ mi, mo wá lọ fi ba yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́. Reason nìyẹn tèmi náà fi sọ̀rọ̀ ń pa ẹ̀. Bọ̀ látìgbà náà, wọn ò tí ì pè mí pé wọ́n ti ráwọn èèyàn yẹn gbà padà. Kọ́lọ̀ ó ṣe wọ́n ní rírí kí tìpínlẹ̀ Ọ̀yọ́ tó tó ṣẹlẹ̀. Alright, in a statement, Adetoun Ejire Adeyemi, spokesperson of the Kwara Police Command, said the gunmen attacked the palace and the Yashikira police station simultaneously around 2 a.m. on Monday. Ìdájí òní wọ́n tún lọ kọlù wọn lóru. He said, and I quote, "The armed criminals in a coordinated and desperate assault at about 12 hours, at about 2 hours, simultaneously attacked the Yashikira Police Divisional Headquarters and the palace of the Emir of Yashikira. During the attack, part of the palace was set ablaze." Wọ́n dáná sun palace, while 10 people were abducted and taken to an unknown destination. Báwọn onísùnmọ̀mí ṣe ń sọsẹ́ òun ni pé wọ́n á wá bí ìgbà tí àṣà bá fẹ́ gbọ́mọdé ẹ mọ̀ pásá yẹn ó ti wà lókè, yóò ti mọ̀ sọ àwọn bí ẹni tó bá ríran tójú ẹ̀ sharp bí irú tèmi, wọ́n máa ń sọ wípé a ní eagle eyes. As in, tí n bá wo wájú lọ sàkún, mo ti calculate tí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ti mọ gbogbo tí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, màá gbójú kò bí ẹni pé mi ò rí nǹkan kan. So wọ́n máa ń sọ pé a ní eagle eyes. Ó jẹ́ kí n mọ̀ wípé ojú gidi lójú àṣà, ojú tó rí nǹkan tó rìn jìnnà. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn people yìí ṣe ń ṣe. Wọ́n á ti rá bàbà, wọ́n ó ti fi mú fẹ́lẹ̀, wọ́n ó ti mọ̀gbà tẹ́ máa ṣàsùn nára. Wọ́n kàn wọlé wí, wọ́n dẹ̀kun tí wọ́n kò, wọ́n sì tún lọ. Wọ́n dá wàhálà wọn lẹ̀, wọ́n fìyà jà wọn tí wọ́n fìyà jẹ, wọ́n já wọn tí wọ́n jí gbé, wọ́n pa wọn tí wọ́n pa, wọ́n sì lọ bẹ́ẹ̀. Yọ wá di sẹ́ẹ̀bẹ̀, àwa lọ́wọ́ àkùtà máa bẹ̀ wọ́n. Mo wá lọ́jọ́ wo láṣẹ lè dà, dọjọ́ wo, dìgbà wo? Àkàndá, mo ní dọjọ́ wo ni, dìgbà wo ni, dọjọ́ wo, dìgbà wo? Àkàndá, mo ní dọjọ́ wo, dìgbà wo ni? Ọjọ́ wo ni wọ́n ó jínigbé dà? Ọjọ́ wo lápariwo ajínigbé dà? Gómìnà ìpínlẹ̀ Kwara, bàbá kan pariwo rẹ̀ bí ìgbà téèyàn ń waste time ni. Ọlọ́run, governor ìpínlẹ̀ Kwara, bàbá ń pariwo ẹ̀ ẹ̀, gómìnà ẹ gbà wá o, gómìnà ẹ ṣe báyìí o, emir ẹ gbà wá o, bí ìgbà tá a kàn ń dára wa láàmú ni. Many people will be talking, wọn láwọn ọba aládé wa gan, wọ́n gbàbọ̀dé, wọ́n ṣe gbá kan. Ọba kọ́ ló ní kán wá jiyàn gbé sà.
Ọba kọ́ ló ní kán wá jiyàn gbé mọ́. Ọba ò kó mọ́ sáàfin, ọba ò láwọn jagunjagun láàfin. Ọba gan mọ̀ bẹ̀rù pé kán má jí òun gan gbé ni. So ẹ má jẹ́ ká politicize ẹ̀, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ àwàdà ṣe, ẹ má jẹ́ ká mú àtàmọ́ màtàmọ́. Ẹ jẹ́ á sọ̀rọ̀ bọ́rọ̀ ṣe rí gangan. Ètò ààbò ilẹ̀ yìí mẹ́hẹ̀ẹ́, gbogbo alájọgbà. There is no other solution, sir, no other solution ma ju fúnra lára wa lọ. Àwa fúnra lára wa ni. Tá a bá ta tán pẹ̀lú àwọn èèyàn yìí, wọ́n ní nǹkan ìjà lọ́wọ́ lóòótọ́, ṣùgbọ́n ẹ má gbàgbé ọgbọ́n tó jagbára lọ. Ńbo lẹ rí, ńbo lẹ ronú ẹ̀gún gígẹ̀dẹ̀? Àwọn bàbá wa láyé àtijọ́, wọ́n máa ń gẹ̀gún lẹ̀, wọ́n yìí sún àsùnnára kí ọdí ó tó rẹran pa wálé ńgbà míì. Yóò ti ríbi, bóyá ó ti ríbi tẹ́ranko kan ti ń jẹ, yóò ti lọ dúró sórí igi ńbẹ̀, kò ní mẹ́ra, yóò gẹ̀gún bẹ̀. Àìmọye ọjọ́ wọn máa ń gẹ̀gún tí wọ́n yìí rẹran yẹn pa. Njọ́ tí ó sì wá sí wọn lọ́wọ́, tí ó bọ́ sí wọn lọ́wọ́ náà jọ́ jẹ̀tẹ́ ni òun ọ̀wá wà tiẹ̀, kò ní mọ̀ pé wọ́n ń gẹ̀gùn de o. Gẹ́gẹ́ ó lé ọgbọ́n tá a lè lò nìyẹn. Wọ́n nira láti fèsì because àwọn tí wọ́n ń sọ̀kò, wọ́n mọ̀ pa bínú, wọ́n wá múra wálẹ̀. Ẹ mọ̀ bọ́rọ̀ wọn ṣe rí ni. Ewúrẹ́ tó wọlé alágídí àbí ewúrẹ́ tó wọlé aláwo. Ẹ báwọn bàbá wa ni wọ́n ní bẹ́wúrẹ́ yín bá wọlé alágídí, ẹnu ọ̀nà ní kẹ́ ẹ ti padà lẹ́yìn rẹ̀ o, kí yàtọ̀ yóò jẹ ewúrẹ́ kọ́ mọ́ bá padà sọlẹ̀ sọ́rùn ẹni. Ẹ gbádùn mi, ìyàtọ̀ yẹ kó jẹ ewúrẹ́. Ńgbà tẹ́ ẹ léwúrẹ́ dénú ẹnu ọ̀nà lé alágídí, ẹ padà tí ẹ jẹ́ kí ewúrẹ́ wọ bẹ̀ kó jẹ ìyà kó jáde. Gbẹ̀yìn náà wá lé nǹkan yín wọlé, ẹ jẹ̀yà, ewúrẹ́ yín ó jẹ̀yà. Ìmúra táwọn ajínigbé yìí tí wọ́n mú nìyẹn. Wọ́n múra, wọ́n retí kẹ́ ẹ wá, kẹ́ ẹ tọpa àwọn èèyàn yín wá. So àwọn tí wọ́n jí gbé ní Èṣẹ́lẹ̀, wọ́n wọnú igbó, wọ́n ní káwọn àwọn security personnel, wọ́n ní káwọn wọnú igbó tí wọ́n àdó olóró tí wọ́n ti rì mọ́lẹ̀, ó dún, ó ṣe wọ́n léṣe, kódà wọ́n lójú ẹnìkan bàjẹ́ ńbẹ̀, kò lè fi ríran mọ́ láéláé. Ọgbọ́n la fi pẹ́ mọ́. Now, tó bá já àwọn bàbá wa láyé àtijọ́, wọn ò ní kí gìrì bẹ́ẹ̀, wọn ò lu ọgbọ́n àgbà. Ẹ gbọ́ báwọn èèyàn ṣe jagun láyé àtijọ́ ni. Ẹ gbọ́, oríṣiríṣi ọgbọ́n ni Yorùbá lò, oríṣiríṣi ọgbọ́n ni Fúlàní lò láti jagun. Gbogbo ogun tán jà náà bá ti wà successful, ọgbọ́n ni. Tí bí mo sọ nípa ìtàn ọ̀rọ̀ pọ̀tọ̀, asokóṣòbò obìnrin, Aláàfin obìnrin, Aláàfin obìnrin kan ṣoṣo tó jẹ lọ́yọ̀ọ́, jagunjagun bí ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn kò pọ̀. Ọ̀rọ̀ pọ̀tọ̀ yóò mú ìmọ̀ wá, orí ìmọ̀ ògórí ìmọ̀ yẹn yóò dì í pọ̀, yóò dì í pọ̀ rẹpẹtẹ, tàbáwọn koríko tí wọ́n sù dáadáa yóò so mọ́ ìrù ẹṣin. So gbogbo ibi tó bá ti kọjá tí ó tó jẹ́ pé ẹ ti lè dá ojú ẹsẹ̀ ẹṣin mọ̀, àwọn koríko yẹn ní ó máa parẹ́ bí ṣe ń lọ náà máa parẹ́ lẹ́yìn ẹ̀, náà máa parẹ́ lẹ́yìn ẹ̀. Àwọn ọ̀tá ò ní mọ ibi tó gbà lọ. Ẹ wo ọgbọ́n tán lò láyé ìgbà yẹn. Ẹ mọ̀nà táwọn Yorùbá fi ṣẹ́gun àwọn Fúlàní kan ni. Majority Yorùbá ò rẹ́sìn gùn láti jagun, wọ́n wá lọ dèkùrọ́ lẹ̀ fún wọn. Tẹ́lẹ̀ gbọ́n ẹ fẹ́ sinmi àbí wọ́n á dèkùrọ́ lẹ̀ fún wọn. Ẹsẹ̀ ẹsẹ̀ ò lè dúró lórí èkùrọ́, wọ́n ń yọ̀ ṣubú ni gbà gbà. Wọ́n tó gbẹ́ kòtò fáwọn ẹṣin, wọ́n ń gbòmí, wọ́n tẹ ewé lé lórí, ẹ̀sìn ọjà nù kòtò àtolówó ẹ̀, ibẹ̀ náà wọ́n ṣẹ́gun wọn mọ́ ń bẹ̀. Ọgbọ́n jagbára lọ. Mo kó pẹ̀ kí mo yá bàrà ń tọ̀ rí bi yá sí ni. Sọ jẹ́ ká lu ọgbọ́n wa dáadáa. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, Ìró Ẹkùn Security Network, Àtàwọn tó kù ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn security network, ọ̀pọ̀lọpọ̀ àwọn jagunjagun, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lágbára, wọ́n mọ̀ sí tánàdí Ìgbòho báwọn. Wọn ò ní dé darapọ̀ mọ́ wọn, láwọn ò lè gbà kó sọ̀gá láwọn lórí jàre. Ọ̀rọ̀ tó dẹ̀ délẹ̀ kì í sọ̀rọ̀ oríyìn, kì í ṣe pé nìkan fẹ́ gba glory. Kò sí ní tá a fẹ́ fi glory ṣe. Kájà collectively, kọ́mọ̀ sí winner, kọ́mọ̀ sí loser, ká gbalẹ̀ káàrọ̀ òjìrè lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Ntọ́kàn wá nìyẹn. Baruten nísìnyí, tí n bá wo dáadáa, tápà Ìbàrìbá ni wọ́n fall sí. Mo ti gbọ́ ń pa Baruten nísìnyí àti tó 2011. Okay. During the attack, part of the palace was set ablaze, while 10 people abducted and taken to an unknown destination. Bó lè yẹn ṣe mọ destination tán kó yẹn lọ. However, the attack on the police station was successfully repelled by police operatives on duty. Ọlọ́pàá mélòó ni ó wà on duty? Well, òrẹ́jò ń sá, ejò ń sá làwọn ajínigbé yìí náà. Ọlọ́run ọba ń gbọ́ wọn lójoojúmọ́ pátánmọ́ lọ. Wọ́n bẹ̀rù o. Àwọn ajínigbé yẹn bẹ̀rù o, wọ́n lẹ o. Tẹ́ ẹ bá mú wọn ní ìsìn, wọ́n mọ ka bòròbòrò ní òbí àjẹ́. Wọ́n lẹ o. Ní tí wọ́n gbé dání nìkan lágbára wọn o. Ẹ gbà kúrò lọ́wọ́ wọn, wọ́n lẹ ju sóòdì lọ. Ẹ mọ̀ tí wàá máa ń bà mí lọ́kàn jẹ́ ń bẹ̀. Tẹ́ ẹ bá wá mú wọn lẹ́wàá rí pọ́mọ 21 years, 22 years, 23 years, 24 years ńlọ́wà nínú wọn. Ọmọ 21 years, 22 years, 23 years, ọ̀pọ̀ tán 25, 26, ọmọ kéékèèké ni tí wọn ò tí ì gbélé ayé ṣe nǹkan kan, ṣùgbọ́n táyé wọn ò nítumọ̀ torí pé wọn ò fi túmọ̀ ilé ayé kọ́ wọn láti bẹ̀rẹ̀. Ìṣòro tá a nínú àwa ń ti wa mọ́léèwé, àwọn ò tọ́jú tọ̀dọ̀ wọn. Tó bá gbọ́ bọ̀rọ̀ sùmọ̀mí ìṣerí, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ti dé tá a máa tú. Èèlò lọmọ tán san fún ọ sójúmọ́ náà san 50,000 fún àní àbóṣù. Fídíò ẹ̀ mẹ́ lọ́wọ́ mi, ẹ jẹ́ sáré ka eléyìí. Okay, the command said Ojo Adekimi, commissioner of police, has ordered a full-scale intelligence-driven tactical operation involving the police, military, forest guard, vigilantes and other security stakeholders to comb surrounding forests and suspected criminal hideouts with the aim of rescuing the victims unhurt. Àwọn akẹ́kọ̀ọ́ tán jí gbé lọ. N tá a sọ náà lélẹ́yìí pa a fẹ́ rescue wọn kí wọ́n má farapa, àti rí wọn rescue. Àwọn 10 mọ́ tó kó lọ inú ìsìn tá a tún sọ náà ni pé a rescue wọn láì farapa lọ́jọ́ wo? Àwọn mélòó wọn tọpa àwọn takẹ́kọ̀ọ́? Àwọn mélòó ni ó tọpa àwọn eléyìí? Àwọn tí wọ́n jí gbé tẹ́lẹ̀ tí wọn ò tí ì fi lẹ̀, ǹjẹ́ nìkan kan sọ̀rọ̀ ń pa wọn mọ́? Ǹjẹ́ nìkan kan gbégbèsè ń pa wọn mọ́? Èèyàn mélòó la yàn tí wọ́n? Ọlọ́pàá mélòó la yàn tí wọ́n? Security agent mélòó ńlá dà sínú gbówó tọ̀dọ̀ tiwọn sáà mọ́ ibi tí wọ́n gbà wọn lọ? Èmi kàn ní kémi ó béèrè ni o. Àwọn ọlọ́pàá mọ bí wọ́n ṣe é fìyàn lọ́kàn balẹ̀. Wọ́n á ní kò lè irú tí èsì ẹ̀lẹ́yẹ nísìnyí. Inspector General Police lọ́bẹ̀, Káyọ̀dé àbí kí lorúkọ ẹ̀, Túnjí Dìísù, ọlọ́bẹ̀, wọ́n bá wọn sọ̀rọ̀. Mo ní fídíò ẹ̀ lọ́wọ́. Òun náà kàn ní kó wọ́n yọjú sí ni òun fẹ́ ràn yàn wá. Mò ń wò pé kí wàá là lórí pẹ́ wá, ẹ fẹ́ ràn yàn wá. Ókè, fídíò ti gbé, newspaper ti gbé báyìí nísìnyí pẹ́ ẹ wá, kí n là lórí pẹ́ ẹ wá gangan? What is the lálùrí that you come? So àwọn ọlọ́pàá mọ̀ bọ́n ṣe é fìyàn lọ́kàn balẹ̀. Ẹ mọ̀ wọ́ọ́rì, Ọlọ́run á ṣe wọ́n ní rírí. Ọ̀gbẹ́ni Túnjí àbí Túnjí Dìísù wọ́n sọ fáwọn aráàlú yẹn pé àdúà ní kẹ́ ẹ máa gbà fún, tó tẹnumọ́ nìyẹn, àdúà ní kẹ́ ẹ máa gbà fún wa kọ́lọ́hún ó fún wa ṣe. Ọlọ́pàá ń sọ pé ká máa gbàdúà fáwọn. Àdúà ní ká gbà fún yín, àbíṣẹ́ tẹ́ yàn láàyò, àbíṣẹ́ tẹ́ lẹ́ṣẹ̀, àbí torí nǹkan rò pé kúnjú òṣùwọ̀n tán fi gbà yín? Èwo wà tèmi láti máa pray fún yín?
N tí gbàdúrà fúnra mi gan kọ́sẹ́, n ṣẹ̀ṣẹ̀ má gbàdúrà fẹ́yìn kọ́ lọ́hún ó fún yín ṣe, ń pẹ́ kó tó mọ̀ fún yín ṣe. N bí sẹ́tẹ̀ yín yàn láàyò, ń sẹ́tẹ̀ ń gbowó oṣù lé lórí nu. Sèmi ní màá bá yín dọ́lọ́run láàmú, ẹ̀yin tẹ́ gbaṣẹ́gun ò lè dọ́lọ́run láàmú fúnra yín bí kọ́ lọ́hún fún yín ṣe o. Sàwọn yóò yà sọ pé àwọn ń wá àwọn èèyàn wọn, wọ́n ń sunkún, wọ́n ń dami lójú bíi tóótó. Àdúrà ní kẹsà máa fi ràn wá lọ́wọ́. À ń gbà, Ọlọ́run ó fún yín ṣe, Ọlọ́run ó fún yín ṣe. Rádaràda lẹ́nu aláìsàn tó lómi ẹja korò. The commissioner warned that the police will not bow to threats, intimidation or acts of terror orchestrated by bandits and criminal elements operating within any part of the state. Ndò lẹ dunnú sí tẹ́ẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin náà mọ̀ ń sámọ̀ ni ọlọ́pàá mélòó ní ń wọgbó? Àbáwọn ọlọ́pàá tẹ́ dà lúgbó tó yẹ pé wọn ó débi kan tó lọ jókòó sí di igi kan, àwọn tí wọ́n rẹ̀ mu múnú gbó tí wọ́n jókòó tẹ́ mu fúnra wọn náà máa fi wá sí ẹ̀yẹ́ nú gbó mọ́ dá wọn ló ń jarí. Ṣé mi ò bí mọ́ ni? Ọ̀gá tó tiẹ̀ ní àmọ́ bọ̀ nú gbó nísìnyí, ọmọ tiẹ̀ wà lókè òkú o, ó ti rí dìndìnrìn. Ẹ ṣáàjà dúró ń bí dalẹ́, bó bá dalẹ́ ká máa padà lọ lé ká sọ pé àrí wọn. Ta ni ọ̀mẹ́gbọ́n ká fẹ́rẹ́ nu ká wà tì ńlẹ̀ káàró òjìrì ta wáyé ńlẹ̀ Nàìjíríà ta wáyé? Ó lè lẹ́ everybody. Yahoo ni babaláwo, tàlímọ́jìrì gbogbo wọn, àbí ọmọ Yorùbá lè wà láàrin wọn? Lo and behold, what are you talking about? Ọmọ Ìgbò lè wà láàrin wọn. Lóòótọ́, àwọn tí wọ́n ń sọsẹ́ láti bẹ̀ yẹn, Fúlàní gbogbo wọn. Ọmọ Yorùbá ní strategy táwọn náà fi jiyàn gbé, ọmọ Ìgbò ní strategy tiwọn, but báwọn eléyìí ṣe operate, Fúlàní ni wọ́n. Àwọn Fúlàní ò dẹ̀ lè trust ẹ̀yà kankan láti bá ṣiṣẹ́ papọ̀. Eléyìí tí ọmọ Yorùbá fẹ́ lọ, eléyìí tí ọmọ Yorùbá bá fẹ́ ṣe ni wọ́n máa ń mú Fúlàní kọ̀ọ̀kan má bẹ́. Àwọn ló níṣẹ́ yẹn, wọ́n kàn mú ọmọ Fúlàní má bẹ́ ni. Kì í ṣe eléyìí tó jẹ́ pé Fúlàní ló níṣẹ́, wọ́n lè mú ọmọ Ìgbò, wọ́n lè mú Yorùbá mọ́ra. They don't trust anybody. They can't work with you. So he said, and I quote, "The command remains battle ready and fully determined." Ẹ má wulẹ̀ sọ fún apẹ́ wà battle ready now. Bó bá ṣe wù ẹ́ ṣe ṣe. Ń táwa fẹ́ ni pé àwọn èèyàn wa tán kó lọ kán bá wa dá wọn padà. So ẹ wà battle ready nísìnyí, bí ìgbà téèyàn mọ nǹkan tó ń ṣe ni. Kí tíṣà ọ̀ ẹ̀sẹ̀ mọ sọ fáwọn ọmọ school, "Do you know that I know book?" Ńgbà tó ọmọwé, ńgbà ṣe bí ńgbà tó ọmọwé náà wọ́n ní ọwọ́ akọ wa. Ìwọ ló tún ẹsẹ̀ sọ fún àpọ̀ mọ̀mọ̀wé o. Ǹjẹ́ mọ̀ pé mọ̀mọ̀wé bẹ́ẹ̀? Ṣé mọ̀ pé mọ̀mọ̀wé? Bẹ́ẹ̀ bá mọ̀wé, get out náà, ẹ̀kọ́ wa ní tẹ́kọ̀ọ́ akẹ́kọ̀ọ́ sì kú wájú blackboard. Okay, fully determined to confront these enemies of peace with every lawful operational asset and strategy at its disposal. Every lawful operational asset. Láwọn ìgbà kan, bá a bá jáde ibì kan gan-an, a máa ń gbé òfin tìṣẹ́gbẹ́ kan tá a ṣiṣẹ́ tó takò òfin. Ọ̀nà bó la ti lè gbé òfin tìṣẹ́gbẹ́ kan? Ó dáa o. Láyé OPC, táwọn mobile police kọjú ìjà sí wa, sọ wà nínú òfin iléeṣẹ́ ọlọ́pàá pé kí wọ́n sọ aṣọ pupa mọ́ orí, mọ́ wájú, mọ́ dóńdó orí AK-47? Sọ wà nínú òfin ọlọ́pàá? Sọ wà nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà pé kí mobile police ọmọ sọ aṣọ pupa mọ́? Sọ wà ń bẹ̀? Eléyìí ò kì í ṣòfin, kò wà lawful, ṣùgbọ́n wà useful láti fèsì OPC tí ìsájínigbé o. Àwọn tó ń sọ pé ká ẹ gbéjọba fún Abíọ́lá, bẹ́ẹ̀ lèèyàn Yorùbá jẹ, ẹ mọ́ da June 12 nòrú, ẹ sọ aṣọ pupa sórí ìbọn, ẹ fi fèsì wa. Àwọn ajínigbé rèé, ẹ rántí aṣọ pupa ṣé ẹ lọ́lé babaláwo yín ni? Nílé babaláwo tẹ́ ẹ lọ tẹ́ ẹ fi rí Gani Adams mú lọ́nà Badagry, ẹ wá lọ lé babaláwo ọ̀nkẹ́ ráwọn Boko Haram mú. Wọ́n ní táwọn ọlọ́pàá bá fẹ́ iṣẹ́ wọn, wọn a máa mọ́ daràn, wọ́n ń lọ lé babaláwo, wọn ó sóògùn, Wọn lè ṣoògùn torí bandit. Níjọ́ wo látànra wa dà? So a ní ìdí tó wà lawful. We need anything, any strategy, any ọgbọ́n, any ète tẹ́ ẹ lè lò láti gba àwọn èèyàn wálé. Àwọn tó lẹ́bí fẹ́ rí àwọn ẹbí wọn, kò jù bẹ́ẹ̀ lọ sà. Ọ̀gá pólíìsì, ẹ má bínú o. So these criminals have declared war against peace-loving citizens and we are fully prepared to hunt them down relentlessly. Ẹ̀yin ọlọ́pàá, ṣe ẹ nírònú ṣá? Ta ní bá ń kọ́? Ta ní gba ẹ nímọ̀ràn? Ntí ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ lánàá tẹ́ ẹ̀sẹ̀ wá ń sọ ilé yìí, ntó ti bẹ̀rẹ̀ látọdún mọ́dún tí wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́. Mélòó lẹ ti ṣe tẹ́ ẹ ti succeed báyìí? Mo fẹ́ kẹ́yìn ọlọ́pàá ó fún wa ní result o. Ìwọ̀n àwọn tẹ́ ẹ ti ṣe, tẹ́ ẹ ti lo gbogbo ọgbọ́n àtètè tẹ́ ẹ lẹ́ẹ̀mọ̀ yìí, tẹ́ ẹ ní yìí, tẹ́ ẹ ti wá succeed lé lórí. Lo and behold, majority àwọn ẹbí tẹ́bí wọn padà wálé, wọ́n san ransom ni o. Wọ́n san kíni? Wọ́n san ransom ni o. Owó táwọn bandits fẹ́ gbà, àwọn ajínigbé fẹ́ gbà, wọ́n san fún wọn náà fi release ẹbí wọn o. Ǹṣeṣe ọlọ́pàá ló débẹ̀ o. So we will deploy everything within our operational capacity. Ó wà insulting ibẹ̀ ṣe ń sọ fún wa n tó bá wù yín kẹ́ ẹ ṣe, to smoke them out of hiding, dismantle their networks, rescue all abducted victims and ensure they face the full wrath of the law. Mélòó ló ti jáde tán ti face full wrath of law? A fẹ́ gbọ́ mélòó ajínigbé, afẹ̀míṣòfò, àfikún oró pani níjọba Nàìjíríà ti mú tán ti try, tán ti gbé lọ ilé ẹjọ́, tán ti fi mú wọn dán, tán ti kó lọ sẹ́wọ̀n? Ẹ mọ̀ pádọ̀ wọn mọ̀ ni ẹlẹ́ rehabilitate wọn. After rehabilitation, ẹ dà wọ́n padà sínú sí ọlọ́pàá, ẹ kó wọn sínú sí ológun. Àwọn eléyìí tó wá ń sọsẹ́ fún wa, ẹ fún wọn l'amnesty. Mélòó ni wọn lẹ ti try? Ìjọba Buhari ní òní list àwọn tó ń sponsor Boko Haram, ẹ gbé jáde títí dọ̀la o. Gọ́ọ̀mẹ̀ntì ó mọ̀ sọ wípé a ti mọ àwọn tí wọ́n sponsor ikọ̀ afẹ̀míṣòfò tán ju bọ́ǹbù anyhow, tán ń pààyàn anyhow, tán ń wọ mọ́ṣáláṣí, tán ń wọ ṣọ́ọ̀ṣì, tán ń pààyàn anyhow. Wọ́n láwọn ní list wọn. Àwọn aráàlú wa ń wà yígà, ara wa wá ń wá sòósòósòósò, inú wọn wá ń gbà pópópó pé a ti ẹ̀fẹ́ mọ àwọn tó kóra wọn sẹ́yìn kìnìún tí wọ́n ń sọsẹ́. Tí gọ́ọ̀mẹ̀ntì ọba dákọ̀ wọn lọ́la lóko o. Àwọn tán dákọ̀ wọn, tán ṣèṣì dákọ̀ wọn, wọn ò lè gbé wọn lọ ilé ẹjọ́, wọn ò lè bá wọn ṣẹjọ́. Lẹ́ẹ̀sẹ̀ wá sọ̀rọ̀ nísìnyí, wàá jọrú wa lójú dey play. Rescue and abduct all abducted victims and ensure they face the full wrath of the law. Kò sí full wrath of the law kankan. The command assure residents of Yashikira, Baruten Local Government and the entire state that security operations have been intensified across vulnerable areas. Ntọ́wá lọ́sọ̀kàn mi, mi fẹ́ sọ ni o. Ntọ́wá sọ́kàn mi ni pé ẹ̀ ní gbádùn, because nípínlẹ̀ Kwara ń bẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ lé ní àwọn Fúlàní làwọn jàǹdùkú yìí ti ransack, tán ti sọ dahoro, táwọn èèyàn bí ò lè dénú ìlú mọ́. Mú kí wàá lè nbolẹ̀ ti intensify wọn, lẹ ti intensify abúlé wọn. It added that surveillance, intelligence gathering and aggressive bush combing operations are ongoing. Ọlọ́run fún yín ṣe. Ṣé nugbó lẹ wà lálẹ́ náà báyìí sá? Mo fẹ́ mọ̀ strategy tẹ́ ń lò. Ṣé nugbó náà lẹ wà báyìí? Ṣé nugbó làwọn èèyàn yín wà báyìí? Ṣé sọ́jà ń bẹ́ nugbó báyìí tán wá bandit káàkiri? Wọ́n rìn lọ́jọ́ kan, wọ́n padà sẹ́yìn. Lọ́jọ́ kejì, wọ́n tún bẹ̀rẹ̀ ìrìn, àbí ibi tán bá tún rìn dé, wọ́n tún padà sẹ́yìn. Ṣé dèdè ní àwọn tó jiyàn gbé? Òye yé mi pé àwọn máa lọ síwájú lójoojúmọ́ ni. Wọn ò ní dé, wọn ò ní dúró sàká níbi tẹ́ẹ̀tì rí wọn mú. Wọ́n máa lọ. Ẹ mọ̀ ẹ tí gbọ́rọ̀ lẹ́nu àwọn tí wọ́n ń jí kó. Tán bá ti jí wọn kó, wọn ìdúró sí tòsí, wọn kó wọn rí jìnnà.
Wọ́n bá sinmi, bọ́ bá tún tọ́jọ́ kejì, wọ́n tún kó wọn kó ń bẹ̀, wọ́n tún lọ bò míì, wọ́n ń dúró sí spot kan. Àwọn tó lè tọpa wọn nínú gbóǹbẹ̀, wọ́n á já àwọn tó jẹ́ pé wọ́n ti múra bí ìgbà téèyàn fẹ́ lọ ojú ogun, wọn ò ní padà. Àwọn náà lu ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ nínú igbó. Bó ni wọ́n ṣe ṣe? Ṣé wọ́n tan torchlight ní lóru? Kí ni wọ́n jẹ́ ń bẹ̀? Ta ni ó bá wọn gbóúnjẹ lọ? Bàbá lè dúró nu gbó fọ́jọ́ 3 láì jẹ nǹkan kan. Bí báwọn ọlọ́pàá bá gbarú sẹ́bẹ̀ tàbí sọ́jà gbarú sẹ́bẹ̀, sọ́lọ́pàá gbarú sẹ́bẹ̀, tọ́lọ́pàá bá gbarú sẹ́bẹ̀, ṣe fìjìláńtẹ́ tó tẹ̀lé wọn gbarú sẹ́bẹ̀? Ṣé gbogbo wọn nìrìn bòró lọmọ lára tẹ́lẹ̀tẹ́lẹ̀ sáà nírẹ̀ tí ó sọ pé ẹ wo èmi ó padà ń tèmi o, ẹ wo àti gbìyànjú agbára wa, igbó náà láti ń wọ́ látàárọ̀, igbó náà láti ń fọ́ látàárọ̀, àkúrẹ́ eégún tí jájì kẹ́ ẹ̀já máa lọlé, Ọlọ́run ó fún wa rí, ẹ̀já tún padà wá lọ́la. Ṣe bẹ́ẹ̀ yẹn ẹlẹ́ran ara ni wá? Àwọn tó lọ nísìnyí, sọ́jà, ọlọ́pàá, nǹkan kan, uniform lásán lọ́mọ fi yàtọ̀. Uniform láti mọ̀ pé vigilante lélẹ́yìí, uniform láti mọ̀ pé ọlọ́pàá lélẹ́yìí, uniform láti mọ̀ pé sọ́jà lélẹ́yìí. They are all human being. Ọ̀pọ̀lọpọ̀ sọ́jà ló lójoojú pátámọ́ lọ o. Ẹ tí ì gbọ́ pé àwọn sọ́jà kan padà lójú ọ̀nà bí tán ti fẹ́ lọ fèsì àwọn Boko Haram, wọ́n yọ wọ́n kó ń sẹ́. Ẹlòmíì bọ́ sọ sọ́jà kalẹ̀ bẹ́ẹ̀ ni pé, "Sorry sir, I no do again." Pé you no do kẹ̀, ṣé bọ́ tọ́ bọ̀wé gbẹ̀ngbà náà bọ́ tọ́ bọ̀wé gba ìmọ̀ ní bó ti mọ̀ báyìí mi lọ́mọ́. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. The incident comes amid rising security concerns in the southwest following recent attacks in part of Oyo State. On May 16, gunmen riding motorcycles invaded communities within the Ahoro Isiele, Yawota axis of Orire, Ogbomoso, abducting students and staff members of Community High School, Ahoro Isiele, Early Primary School, Isiele, and Yawota Primary Nursery and Baptist Nursery and Primary School. The attackers killed an assistant headmaster identified as Joel Adesina and a commercial motorcyclist, sparking outrage across the country. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ògùn dá kan kò ì tán, níta ń jẹ àti ìjẹ tán, wọ́n tún kó mi wá bá wa. Bó wa láti ṣe, ìjọba làwọn ń gbìyànjú. Kọmíṣánná pólísì sọ̀rọ̀, Inspector General police sọ̀rọ̀. Yóò bá sì ní gbàmígbàmí ọ̀yàgbà, ẹranko ń lé mi bọ̀ tàbí ẹranko búburú ń lé mi bọ̀ kọ̀ yọdẹ. Gbàgbà tá a bá dúró nísìnyí, tọ́dẹ kan máa ń bọ, ẹranko ni o, ẹranko ni o, ẹranko ni, á sì gbági ìmọ̀ tó gbébọn dání tó kó gbogbo ẹ̀ dání ló ti ń sáré bọ̀ yìí, àfẹsẹ̀fẹ́ náà ni. So like I said, gbogbo ọ̀nà tá a bá mọ̀ tá a fẹ́ san tá a fẹ́ gbà, àwa la lè gbára wa lẹ̀ o, kì í sọ ọlọ́pàá o. Àwa la lè gbára wa lẹ̀, kì í ṣe sọ́jà o. Ọ̀nà tá a dẹ̀ fi lè gbára wa lẹ̀ kò dìgbà tí wọ́n bá wá ń kó wa. Kárì sí wíwá wọn ní ọ̀nà láti jà. Ẹ gbádùn mi, ọ̀nà láti mú ọ̀tá pọ̀ bí èèyàn ṣe ń jagun pọ̀, kì í ṣe gbogbo ìjà lèèyàn máa ń lọ kó bá ọ̀tá ńlé. Ìmí wà tẹ́ dúró wípé ẹ tọ́ ẹnìkan o, ṣùgbọ́n ẹni tó bá wá tọ́ yín yọ gbà pọ́ lọ́hùn ò pé méjì. Ẹ dúró dè wọ́n ní bùbá, tán bá wá wọn mọ̀ pé àwọn kò nǹkan wọ́n sá lọ. Ìmí wà tó jẹ́ pé ẹ tàn wọ́n wọnú ìlú bí ẹni pẹ́ sínú ìlú, ńgbà wọn bá wọnú ìlú wà lẹ́gbẹ̀yìn yọ sí wọn. Ìmí wà tó jẹ́ pé ẹ ti kẹ́ oríṣiríṣi pàkúté sẹ́yìn odi, ẹ̀yìn odi ìlú yín.
Ẹ ti kìlọ̀ fún gbogbo ẹni tí ń bẹ ńlé, ẹ má gbà bí, ẹ má gbà bí, ẹ má gbà bí o. Nínú gbogbo ẹranko, lára ẹranko tí mo respect jù, ọ̀bọ ni. Ẹ mọ bọ́bọ̀ ṣe operate ni. Tí wọ́n bá pọ̀, tí wọ́n lọ sídìí igi tí wọ́n ti fẹ́ jẹ èso, gbogbo ọ̀bọ kọ́ ni máa ń jẹun at the same time. Ẹ lọ gbá research dáadáa. Àwọn kan máa jẹun, àwọn kan máa sọ bọ́yá èèyàn ń bọ̀ àbí èèyàn wá. Báwọn yẹn bá jẹun tán, àwọn lọ wọn bí ìgbà tí bí èèyàn ni wọ́n ṣe operate. Àwa mọ̀ gọ gbogbo aláwọlé oúnjẹ lẹ́ẹ̀kan náà, gbogbo security ni ó sì fìlà dẹ́ndé àmàlà tán mọ̀ jẹun, kò sẹ́ni tí wọ́n máa sọ ẹnì kankan. Àwọn olè wọn máa kọjá lọ, wọn ó spray.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.